Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe o? K1 The Ultimate sọ̀rọ̀ kankan bí Naija ṣe lè tó lọ́wọ́ yìí. Ó dẹ̀ jẹ́ Jonathan àbọ̀básanjọ́ ló ń bẹ̀ ń pò, ọ̀gá mi á ti pariwo. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe o? K1 The Ultimate sọ̀rọ̀ kankan bí Naija ṣe lè tó lọ́wọ́ yìí. Bó jẹ́ Jonathan àbọ̀básanjọ́ ló ń bẹ̀ ń pò, ọ̀gá mi á ti pariwo. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Ẹ fún bàbá aláyè kí bàbá ó máa relé. Mo rò bá rántí orin wa nígbà yẹn. K1 The Ultimate ló kọrin ọ̀hún nígbà yẹn o. Ìyẹn láyé Ọbásanjọ́ tí bàbá ń bẹ lórí àga. Bẹ́ẹ̀ni bọ́básanjọ́ bá sópinrin, K1 ní asọ́dorin. Bàtíkù Abubakar láìrìnrere, K1 ní asọ̀rọ̀. Àfi bí pọ́n lójoyè voice for the voiceless nígbà yẹn. Ó pariwo pariwo títí dìgbà Jonathan. Jonathan wọlé tán, ọ̀gá ò sinmi ariwo. Ṣé bàbá, ṣé Buhari, ẹnu ọ̀gá mo ti gbọ́, ee change dandan. Change wọlé tán ló bá rí bó ṣe rí. Ṣèbóyá kọ́gá mi ò sọ̀rọ̀, ẹ̀hàn yóò ọ̀gá mi ò sọ ohunkóhun. Ṣé túmọ̀ èyí ni pé kò ṣebi lóde? Ṣé wọ́n ti ṣe náà? Ṣéjọba yìí ti ṣomi ni? Èmi kí á lóde tọ̀gá mi ò sọ̀rọ̀ náà. Abọ́gà mi ò sí ní Nàìjà mọ́ ní kẹ̀jẹ́ ń gbọ́. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe o? K1 The Ultimate tó sọ̀rọ̀ kankan bí Nàìjà ṣe lè tó lọ́wọ́ yìí. Bó jẹ́ Jonathan àbọ̀básanjọ́ ló ń bẹ̀ ń pò, ọ̀gá mi á ti pariwo. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe? Voice of the people, voice of the voiceless. Ẹ bá dẹ̀ jáde kẹ́ sọ̀rọ̀ fún wa lákòókò ìsà o. Ṣé bàbá, ṣé Buhari? Ọ̀gá mi ẹ sọ̀rọ̀, King Wasiu ẹ sọ̀rọ̀ ká gbọ́. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Ìgbà Jonathan ariwo yín ló gbalẹ̀ kankan. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Ìgbàyé Ọbásanjọ́ foríṣe gudugudu méje yàyà mẹ́fà o. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Bí wọn ò ṣe ṣomi ẹ̀yin lẹ sọ, bí wọn ò ṣe ṣe náà nu yín láti gbọ́. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Bí wọ́n ṣe ń kówó jẹ ní ìgbà yẹn ẹnu yín láti gbọ́ ọ̀gá mi. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Àbí Nàìjà ti dára ju ti gbà yẹn lọ ni Máyégún ọ̀gá mi sọ̀rọ̀ sókè. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Ṣé kìí ṣe pé ọlọ́rọ̀ ayé tún ń bá wọn wà wúre ṣá? Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. K1 The Ultimate ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ sókè, afẹ́gbóhùn lẹ́nu yín. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀. Ọ̀gá mi sọ̀rọ̀, Máyégún Ọ̀yọ́ sọ̀rọ̀ o. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe o? K1 The Ultimate tó sọ̀rọ̀ kankan bí Nàìjà ṣe lè tó lọ́wọ́ yìí. Ó jẹ́ Jonathan àbọ̀básanjọ́ ló ń bẹ̀ ń pò, ọ̀gá mi á ti pariwo. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe o? K1 The Ultimate tó sọ̀rọ̀ kankan bí Nàìjà ṣe lè tó lọ́wọ́ yìí. Ó jẹ́ Jonathan àbọ̀básanjọ́ ló ń bẹ̀ ń pò, ọ̀gá mi á ti pariwo. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe o? K1 The Ultimate tó sọ̀rọ̀ kankan bí Nàìjà ṣe lè tó lọ́wọ́ yìí. Ó jẹ́ Jonathan àbọ̀básanjọ́ ló ń bẹ̀ ń pò, ọ̀gá mi á ti pariwo. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe?
A
Ìjọba Nàìjíríà lé Ìgbòho. Wọ́n gbónílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan ló wá kọ mí lóminú tá ẹ ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tán lè bá wa mọ́ wá jí nígbè. Ìjọba Nàìjíríà lé Ìgbòho. Wọ́n gbónílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan ló wá kọ mí lóminú tá ẹ ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tán lè bá wa mọ́ wá jí nígbè. Àtàyèṣe ó máa ṣẹ̀ṣẹ̀ ń yé mi ni o. Bọ́rọ̀ ilẹ̀ yìí ó lọ́wọ́ kan nínú. Àlọ́rọ̀ ilẹ̀ yìí ó lọ́wọ́ kan ìkà o. Àwọn kan ló wá Nnamdi Kanu tán mú. Ṣé báwọn kan nọ́dẹ̀ wá ó sì lé Ìgbòho? Àwọn tó lè ṣiṣẹ́ ribiribi bí èyí mélòó wà lára kidnappers yìí ó tán ò lè wá rí? Mélòó lára Fúlàní gbénigbéni ìtàn ò lè pa á? Ìjọba ilẹ̀ yìí, ẹ̀bẹ̀ mo ń bẹ̀ yín. Ẹ má má jẹ́ ká fẹ̀tẹ̀ sílẹ̀ pálapàlapà. Bílẹ̀ yìí bá dára, Sunday Igboho ní pariwo. Bìlú bá dára, kí ló fẹ́ pariwo Nnamdi Kanu? Ẹ jẹ́ ká ṣe èyí tó nítumọ̀ torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ipá wa ò ká jínigbé ni mò ń wí. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan yìí ó fi yé mi pé kò sára tẹ́ ò lè dá. Ẹ jọ̀wọ́ ẹ fagbára ìwà gbénigbéni. Gbogbo igbó ilẹ̀ ìdìbò àìléwọ́. Ẹ dẹ́kun ẹ fagbára ìwà gbénigbéni. A ò lè sùn ká déjú méjì. Ẹ dẹ̀ mọ́ àwọn tó ń pariwo. Ẹ dẹ́kun ẹ fagbára ìwà gbénigbéni. Ọba tó jẹ́ tí ìlú tò, ó dájú orúkọ ò ní parẹ́ láéláé. Èyí tó tún jẹ́ tí ìlú rí bákan àmọ́ o. Ẹ jẹ́ rántí àtúbọ̀tán, ká rántí ọjọ́ tá a máa gbapá ò tá ò lè gbé. Ẹ rántí ọjọ́ a máa gbẹ̀sẹ̀ tí ò ní ṣe gbé mọ́. Ẹ bá wa rántí àtúbọ̀tán o. Ẹ dákun ẹ bá wa rántí àtúbọ̀tán o. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ agbára ìjọba wa ò kájínigbé ni mò ń wí. Àmọ́ èyí tí mo rí yìí ga, àwọn ìran tí mo rí lọ́sẹ̀ yìí ó ga. Ìjọba ilẹ̀ yìí rè lé Ìgbòho. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan tó wá kọ mí lóminú táyé ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè náà. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Ìjọba ilẹ̀ yìí rè lé Ìgbòho. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan tó wá kọ mí lóminú táyé ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí ó láṣeyè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Àní kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè o. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan tó kọ mí lóminú tá ẹ ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.